Happen that I would be sitting down next to Oshoko, holding hands, cracking jokes, and talking. Is it all as a result of the work that our governor has been doing? Who would have thought that Engineer Segun Oni would sit down here next to the same Oshoko and be smiling and laughing and shaking hands? It is all as a result of the work that Governor Oyebanji has been doing. Tọ́mọ bá da, ẹ jẹ́ ká wí, Oyebanji da. I take this opportunity also to welcome all the decampees. I thank Governor Fayose for welcoming them on our behalf. But I just want to remind him that they decamped to APC, not PDP. So we welcome them to APC. And I'd like to assure them on behalf of the party that they should rest assured that as they bring their wealth of experience to join us to work for our party, it is my prayer that they also will find progress and prosperity within our party. Mo kí gbogbo yẹn ọmọ ẹgbẹ́ wa, mo bá gbogbo ayọ̀. Ọjọ́ ọdún lèyí, Ọlọ́run á dẹ̀ jẹ́ ká ṣọdún wa kalẹ̀. Gbogbo àwọn ọmọ aṣoríire o, mo kí yín o, mo dúpẹ́.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Thank you, our grandfather.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀. Ẹ̀yà bí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gbé kúrú. Àwọn tí ayé fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ mú bọ̀rìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Orí kì máa yí burú títí kó gbógun ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ balùwàyé káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò ilẹ̀ mú pè ọ́ o.
Ilẹ̀ dákúgbà yìí o, ilẹ̀ o.
Yèyé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí alákòókà ó tẹ̀rẹ̀rẹ̀ káde ọ̀gbarangada bí ẹni yèyé mi ọmọ adáró palẹ̀ aṣọ yèyé.
Ilẹ̀, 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 dákúgbà yìí o, ilẹ̀ o.
Òjì tètè pa ìkà lẹ́nu mọ́ àtẹ ìka orúkọ tí a ìpele ọba bùbámú ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé.
Ilẹ̀, ilẹ̀, ilẹ̀.
Thank you very much. Your Excellencies and special guests here. Let me humbly invite our father all the way from Abuja, the National Secretary of our great party APC, Senator Surajudeen Basiru Ajibola, for his own goodwill message. Ladies and gentlemen, please put your hands together as he goes to the microphone.
APC, APC, òkè láwà. A kí àwọn gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ondo àti gómìnà Èkìtì, àwọn gómìnà wa nígbà kan rí àti olórí ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ asòfin àgbà ní Àbújá àti gbogbo ọ̀tọ̀kùlú tó wà ń kalẹ̀. Torí àkókò, a dúró lórí ìkíni tó ti wà ńlẹ̀. Tẹ́ bá rí i pé kí n tó sọ̀rọ̀, wọ́n kọrin kan fún wa, orin bàbá Ògúndé, abẹ́ ẹ̀gbọ́n ni. Kí ni wọ́n sọ? Wọ́n ní Yorùbá ronú wò. Àwọn tí ò bá mọ ìtàn orin yẹn, ní ìgbà òṣèlú alákọ̀ọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ó di wípé àwọn ọmọlẹ̀ káàárọ̀ ojíire làwọn àtọ̀húnrìn wa ń lò láti ṣe àtakò, láti ṣe ìdínà fún ìdàgbàsókè ilẹ̀ káàárọ̀ ojíire. Ògúndé wá ní pé Yorùbá ẹ ronú wò, Yorùbá yoyoyo bí iná alẹ́.
Yorùbá yoyoyo bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Lọ́dún 2025 tá a wà yìí, àwa Yorùbá ẹ jẹ́ ká ronú wò. Wọ́n tún ti bẹ̀rẹ̀ bọ́n ṣe ṣe lákọ̀ọ́kọ́ o. A gbọ́ pé àwọn kọ̀lọ̀rọ̀sí kan, àwọn ọ̀dàlẹ̀, òjẹ́ ńlé orò jẹ́ ńlé egúngún, wọ́n tún ti ń dọ́gbọ́n lẹ̀ Yorùbá o. Wọ́n ní ẹ máa lọ sí ẹgbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ èèdì. Ọlọ́mọdé kéèdì ó dì wá o. Tẹ́nìkan bá sọ fún wípé ẹgbẹ́ kan tún wà tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ ojíire ní ọdún tá a wà yìí àti 2026 àti 2027, ẹgbẹ́ kan ló yẹ ká ṣe tá a bá rò dáadáa o. Ẹgbẹ́ wo lẹgbẹ́ yẹn? Ẹgbẹ́ wo lẹgbẹ́ yẹn? Àwọn tó bá láwọn ń ṣẹgbẹ́ míì pé àwọn kóra wọn jọ wípé àwọn fẹ́ ṣe ìdìnà fún ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ohun tí wọ́n dẹ́gbẹ́ wọn lé lórí nìyẹn o. Àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ ojíire, wọ́n ní ká sọ fún wọn wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ifá tó dá ifá ọ̀bàrà òkòsí ni o, yóò máa kóyè àwọn ọ̀tá rẹ̀ lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Èkìtì kété, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tó déjọba, àwọn nǹkan méjì ló jẹ́ akùdé fún ìdàgbàsókè fún orílẹ̀-èdè Nàìjíríà. Alákọ̀ọ́kọ́, òbítíbitì owó làwọn kan ń kó jẹ láti fi ṣe pé àwọn ń ṣe ètò ń pa epo rọ̀bì. Ẹlẹ́ẹ̀kejì, owó orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ́ di nǹkan okòòwò tó fi ń ra owó ìlú òyìnbó. Ìtumọ̀ eléyìí ni wípé káṣíwájú tó dé, àwọn gómìnà wa kan tó sanwó oṣù òṣìṣẹ́, kan tó sanwó pẹ́ńsọ́nà, ikùnmọ́ ọ̀tún abọ́ sí sósì. Kí àwọn gómìnà wa kan tó rówó ṣeṣẹ́ òde iṣẹ́ ìdàgbàsókè, ikùnmọ́ ọ̀tún abọ́ sí sósì. Kí ìjọba kó tó rí àǹfààní láti ṣe ètò iléèwé fáwọn ọmọ mẹ̀kúnnù, ètò ìlera, ètò ilégbèé, ètò amáyédẹrùn, ó di nǹkan tó di nira o. Àmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní wípé a gbọ́dọ̀ ṣàtúntò, a gbọ́dọ̀ ṣe àtúnṣe wípé ìjọba bámúbámú la yó kó di nǹkan àfẹ́yìn tẹ́gùn fi sọ. Lónìí, ọmọ mẹ̀kúnnù tó bá fẹ́ lọ léèwé gíga, ó láǹfààní láti gba ẹ̀yáwó, owó ìdẹ̀kùn láti sanwó iléèwé àti láì jẹ́ pé kó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, àwọn ọmọ mẹ̀kúnnù tó ti láǹfààní láti gbowó yìí wọ́n lé ní 104,000 tó jù bẹ́ẹ̀ lọ, 400,000 ló ti gbà á. Bákan náà, káàkiri orílẹ̀-èdè yìí, ètò ìlera alábọ́dé ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti ṣètò ẹ̀ kó lè rọrùn fún àwa mẹ̀kúnnù láti rí àǹfààní yìí. Yàtọ̀ fún eléyìí, báwo ṣe léyìí, Ayédàtiwá ṣe léyìí, ohun tó jẹ́ kó ṣeé ṣe ni wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti jẹ́ kí owó tó ń bọ́ sí àpò àwọn ìjọba wa láti fi ràn wá lọ́wọ́ láì ṣiṣẹ́ ìdàgbàsókè kó ṣeé ṣe o. Àmọ́ àwọn kan wá wà ń bẹ̀, pàápàá jùlọ látọ̀dọ̀ wa ń bí, tó jẹ́ wípé ohun táwọn máa ń ṣe ni pé bámúbámú la yó, àwọn ò mọ̀ pé bí ń pẹ́ nìkọ̀ọ̀kan. Wọ́n wá kóra wọn jọ, wọ́n ní wípé àwọn fẹ́ ṣe ẹgbẹ́ kan táwọn á fi rí wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní í ṣe lẹ́ẹ̀kejì. Ṣé Ọlọ́run á gbà fún wọn? Ọlọ́run ò lè gbà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn, wọ́n jata, wọ́n jẹ epo, wọ́n jẹ yọ̀, wọ́n tún jẹ jọ̀lọ́fù ráìsì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kò ní ká lù.
Fún wọn o, àmọ́ àwọn tó bá ń pé bíríkótó wípé níbo ni báò yóò lọ, níbo laṣíwájú á ti dàgbàsókè alálẹ̀ Yorùbá yóò dá fún wọn o. Ẹ ṣé gan.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún akọ̀wé ẹgbẹ́ wa APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣé gan gidi. Ó gbà tí ẹjọ́ ẹ̀yin onílù, ẹ̀yin onílù, ẹjọ́ ẹ ṣé. Ó gbà tá a bá ń tẹ̀síwájú, aláyọ̀ báyìí láti pé gómìnà ìpínlẹ̀ Ondo. Ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Èkìtì ọmọ ìyá ni wá láti ìgbà ìwáṣẹ̀. Mo láyọ̀ láti pé Excellency Orímisàn Lucky Ayédàtiwa, ó dá tiwa, ó dìrọ̀rùn.
Ó di rọrùn. Ẹ ṣé, thank you. Ẹ jẹ́ ká kọ́ fi ọpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ ká rí ọjọ́ òní, tó ń pa wá mọ́, tó fún wa lálàáfíà àti okun láti wà níbí. Ògo ni fún Ọlọ́run ọba lókè ọ̀run. Let me acknowledge my brother, the governor of Ekiti State, His Excellency Biodun Abayomi Oyebanji Bao. Let me also acknowledge the Deputy Governor, the Speaker, Ekiti State House of Assembly, all our past governors that are here, all of them are here to give support to our governor. I recognize every one of you, all our leaders, political leaders of APC leaders in Ekiti State, and those from other states that are here. Ṣé mọ̀ yín pé Èkìtì àti Oǹdó ọmọ ìyá kan ọmọ bàbá kan náà ni wá? Torí ẹ̀ mo ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn leader wa tó wá láti Ondo State. Abẹ́nàdúrà, mo rí Senator Aláṣọ Àdúrà náà wà níbí. Our leader in the Senate, the leader of the Senate, distinguished Senator Opeyemi Bamidele, I greet you specially. All members of the State House of Assembly, all members of our party, gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá ni mo kí o. Èkìtì kété o, ìyàn okun o, ìyanra o. Mo fẹ́ kí n pé ẹ kú oríire o. Orí yín ti sàn lẹ́kìtì State, àbórí yín ò sàn. Ẹ tó bá nírú Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí gẹ́gẹ́ bí gómìnà, tadẹ̀ tún wá ní ọ̀gá wa pátápátá, president wa láti South West Zone, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó ń darí ọkọ̀ orílẹ̀-èdè yìí, ṣé orí wa ò ti sàn ni? Ṣèbí ẹ ṣáà rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe látòrí president wa torí gbogbo gómìnà ìpínlẹ̀ wa pátápátá. A ní láti máa sọ ọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ẹ̀ ń fojú rí, ẹ dẹ̀ ń kà míì nínú ìwé ìròyìn. Àwọn olórin torí ẹ̀ làwọn olórin yẹn ṣe sọ pé ẹ wò gbòòrò wò. Ẹ
Tóyèbánjí bá wáyọ̀ lókè o, ẹ pariwo ìbò. Ìbò rẹ o, ẹ pariwo ìbò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pariwo ìbò. 2030, ẹ pariwo ìbò.
mo ní kẹ́ wò gbòòrò, ṣé ẹ ríṣẹ́ wa bẹ́ẹ̀ rí?
Ìgboro ní ẹ wo bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Gbogbo iṣẹ́ takuntakun tí president wa ti ń ṣe látìgbà tán ti dórí àléfà, gbogbo ẹ̀ là ń rí. Ṣé ètò tí wọ́n gbé kalẹ̀ nípa ọrọ̀ ajé wa la fẹ́ sọ ni, àbí àwọn ọ̀nà tí kò sẹ́ni tó tẹ̀lé dábàárú ẹ̀ látìgbà tí orílẹ̀-èdè yìí ti wà tí wọ́n ń ṣe? Gómìnà tí yín dẹ̀ ń ṣe bẹ́ẹ̀bẹ́ ń bí, mo mọ̀ gbogbo ẹ̀ lẹ́ ń rí. All the sector of the economy has touched. I am here as his brother governor to solidarize with him, to give him that moral support, and to let you know that we are together in this race. Lẹ́ẹ̀kan, when the former governor, Oshoko himself, His Excellency Ayo Fayose, when he was speaking, he said he broke a record when he was here as governor by winning the entire 16 local government and almost all the wards. And he has come to decorate BAO with the same. Now let me tell you, for the first time in the history of Ondo State governorship election, this is the governor that won the entire 18 local government. Not only that, the highest vote ever scored by any governorship candidate in Ondo State was scored by this man you are looking at that is talking to you. That record-broken election, I have also brought the same to hang on the neck of Biodun Abayomi Oyebanji, aka BAO. Winning the election is a done deal for BAO, but I want your support so that he can also break record. That is what we are talking about. Not just winning, but winning overwhelmingly. And I know you can do it. With all of you that I'm seeing here today, I know you will cast your vote for him during the primaries and during the general election. As for our president, for us in the Southwest, in fact, the entire 23 governors of APC, we have endorsed him as our sole candidate come presidential primary and general election 2027. Now, when the national secretary of our party, Senator Surajudeen Bashir Ajibola, was speaking, he said some people are coming together. Wọ́n pera wọn ní èdì. Ṣé ẹ ti rí ẹni tó dúró de tírélà rí ní rélùwéè? Aṣíwájú gangan ní rélùwéè tó ń bọ̀. Kò sẹ́ni tó lè dúró síwájú ẹ̀. Báwo lolórin yẹn ṣe kọ́ná? Bẹ́ẹ̀ tó bá dúró de rélùwéè, kí ló máa ṣẹlẹ̀ sí? Nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn náà nìyẹn. For us, our president, Asiwaju Bola Ahmed Tinubu, we have endorsed him as governors today in the Southwest. One of us is also having an off-season election, BAO in Ekiti State. We are using the same platform to also endorse him here in Ekiti State and in Southwest, that our president, Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, as the sole candidate for our party come presidential election 2026-2027. And I know his victory is assured in God. Thank you, and God bless you all.
Iyomi ìyùwà ìyèrò lójúde, ìyá àṣìá bá o lójúde, àṣìá bá o lójúde o.
Àṣìá bá o lẹ́ẹ̀kan sí.
Èròyà èròyà.
Thank you, Your Excellency.
Àṣìá bá o lẹ́ẹ̀kan sí.
Nígbà wo la mọ̀ Ṣé o.
Àṣìyàwá ò lẹ́ẹ̀kan sí.
Ó kò pópó torótoró.
Àṣìyàwá ò lẹ́ẹ̀kan sí.
Ẹ ọmọ ògún òkè ulélé.
Àṣìyàwá ò lẹ́ẹ̀kan sí.
Oyèbánjí bá wáyọ̀ lókè o, ẹ pariwo ìbò. Ìbò rẹ o, ẹ pariwo ìbò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pariwo ìbò. 2030, ẹ pariwo ìbò. Tó bá yọ lókè, ẹ pariwo ìbò. Tó bá yọ lókè o, ẹ pariwo ìbò.
Ó yá, àwọn tó bínú wọn tó ṣe lẹ́rù.
Wàhálà.
Àwọn tó bínú wọn lọ ṣe lẹ́rù. Ó dáná báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu jọ́ sí yọnu lùwọ́ ṣeun. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu jọ́ sí yọnu lùwọ́ ṣeun. Ẹnjìníà. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu jọ́ sí yọnu lùwọ́ ṣeun. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu. Báwo báwo ọ̀rọ̀ lọ́jọ́ sí yọnu jọ́ sí yọnu lùwọ́ ṣeun. Àwọn tó bínú wọn lọ ṣe lọ́rùn.
Wàhálà.
Tí a lọ fi bà wọ́n.
Tí a lọ fi bà wọ́n.
Àwọn tó bínú wọn lọ.
Tí a lọ fi bà wọ́n.
Thank you very much. Ekiti Keto. Are we still here? Ekiti Keto. The moment we have been waiting for has now come. This is the moment, the hour, the minute we have been waiting for. We have put forward our request to a man. A man with so much honesty and integrity. We have written a request to a man filled with empathy and humility. We want to hear from him now. The man who is effective and has strong communication with the grassroots. That is talking about just one man in Ekiti. The man who we have all desired that he runs the second term in office. Our Asobe. He didn't want it. We want it. And we wrote a letter to him. We want to hear him speak to us. That is talking about the compassionate governor, the passionate governor, the people-oriented and friendly governor of Ekiti State, our own dear one brother, father, and friend, Governor Biodun Abayomi Oyebanji. Bow!
Ó yá, tó bá lówó àwa máa lówó. Yóò ó yá, tó bá lówó àwa máa lówó. Tó bá bímọ àwa máa bímọ. Ó yìí yá kú wálẹ̀. Àlùjọjọ dìbò, àlùjọjọ dìbò. Àwọn ọlọ́sàlẹ̀ bọ́ ní dandan nílẹ̀ yìí o. Àwọn ọlọ́sàlẹ̀ bọ́ ní dandan nílẹ̀ yìí o. Ibi tó bá gbà ó, wọ́n máa gbà ó. Ibi tó bá gbà ó, wọ́n máa gbà ó.
APC. Àgbélẹ̀mọ́. Bẹ̀rù wá fún yìí Olùgbàlà. Ọba mi ìṣẹ́gun oore rẹ̀. Dúró lórí ẹ̀jẹ̀ tó
My brother, the governor of Ondo State, His Excellency Lucky Orimisan Aiyedatiwa, the leader of the Senate, and my very good brother and friend, distinguished Senator Michael Opeyemi Bamidele, the National Secretary of the party, Senator Ajibola Basiru, our leader, His Excellency Otunba Niyi Adebayo, His Excellency Governor Ayodele Fayose, Oshokomole, Ebora Tunje, Jollof Rice, and His Excellency Engineer Segun Oni. I bring apologies from His Excellency Governor Kayode Fayemi, is with us in spirit. The chairman of this endorsement committee, His Excellency Surveyor Abiodun Aluko, former Deputy Governor Modupe Adelabu, and all other members of National Assembly, State House of Assembly, Mr. Speaker, the party chairman, and all distinguished ladies and gentlemen that are here. Our time is fast spent. I recognize all of you. Let me adopt the protocol as established. History is being made in Ekiti State today because for the first time since the creation of Ekiti State, this has never happened in the history of the state. This is the first time a candidate or a sitting president will be endorsed by APC members and stakeholders alike in the state. As I sat down here when we came in the morning and I saw this place filled up, I was touched and I recalled the meetings prior to the creation of Ekiti State by the founding fathers of Ekiti State, the Committee for Creation of Ekiti State, which I served as the secretary. Their desire then that one day we will have a united Ekiti people, moving in the same direction, driving governance where we love each other. And that day has come to pass today. And I give God all the glory. I return all the glory to him for what he has done in the life of Ekiti people. On behalf of the President and the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu GCFR, I thank you for the vote of confidence you have passed in him. But let me say this. What is happening here today is historic for the following reasons. This is the first time in the Southwest that a state will be endorsing the president. Last year, Ekiti State APC caucus was the first in the Southwest to go out publicly to endorse the president. In 2023, Ekiti State presidential election result was the first to be declared in the country, and it trended for 24 hours. And today, I'm proud to be an Ekiti man that you are standing tall. You are telling everybody that as far as you are concerned in Ekiti State, you have confidence in President Bola Ahmed Tinubu. And to solidify that, you have written a letter to me, given to the National Secretary to give to him, that come 2027, you are going to do better than you did in 2022. Is that not what you are saying? But before we can do that, I'm going to plead with you. If there is anybody here who doesn't have voter's card, who has not registered as a voter, by the time the exercise begins in August, the only way we can vote for Asiwaju is to have voter's card. Please let us go out and register. Government will make it very easy for you. Everything that we need to make registration seamless, we are going to provide. So if anybody is here that has not registered, please, for God's sake, go and register. It's only when you have your voter's card that you can vote. But let me return to Asiwaju Bola Ahmed Tinubu. Since I became governor of this state, the federal government has done a lot of projects in Ekiti State. The Ado Akure Road has been awarded and the contractor is on site. I'm aware also that Mr. President has awarded Ado Ijan Ilumoba Akoko Road. Contractor is on site.
I'm also aware that the federal government has awarded the reconstruction of Kogi border from Iyamoye to Omuo to Ifaki. And the contractors are on site. And as a loyal son to the president, the state government has embarked on total reconstruction of a federal road 19.8 kilometers from Ado to Ifaki. Is that not so? It's a federal road and we have done it, and we are going to do more. This is in addition to all the interventions of President Bola Ahmed Tinubu in Ekiti State. You have endorsed us, myself and Deputy Governor, because as far as you are concerned, we have delivered on the promises we made to you. Is that not so? Everything we have achieved as a government in Ekiti State is because of the support of the president. If the president has not supported us, if the president has not embarked on very bold and audacious reforms, we will not be able to do those things. When you see us constructing road, as at this morning, I was asking the Commissioner for Works, 22 road projects is going on in Ekiti State simultaneously. As I speak, 22 road projects is going on. As I speak, 12 general hospitals are being renovated and equipped simultaneously in Ekiti State as I speak. Is that not so? As I speak, 177 primary health care center is undergoing renovation in Ekiti State. This is in addition to the 5,000 youths we have onboarded on the youth back, bring back youth into Agric in Ekiti State. As we do this, we are paying pension, we are paying gratuities, we are paying salary as at when due, we are giving housing loan, we are giving car loans. We are also supporting the informal sector. Today's endorsement is the culmination of all endorsement that has been happening in Ekiti State for the past 3 months. As at last count, we have recorded over 300 endorsements from stakeholders and all groups in Ekiti State. And I stand before you to tell you that we accept your call to run for second term. And I'm sure Mr. President, when he gets your letter, we accept your call on him to run for a second term. I plead with your people. Orin Ògúndé tí a kọ yẹn, a fẹ́ kó kọ́ wa lọ́gbọ́n ni o. Don't ever give a space to anybody to come and disturb the peace of this state. We have cast our lots with APC in Ekiti State. All the former governors are here. All the former deputy governors are here. All members of National Assembly, past and present, are here. All members of State House of Assembly, past, present, are here. Everybody that is who is who in Ekiti State, they are in APC. We are not going to yield a space to any opposition because Asiwaju has done us well. He's a president in whom we are well pleased. And we will do everything to support him. With your support, I'm ready to lead from the front to ensure that in 2027, we post a better performance than we did in 2023 for the president. Your Excellency, Governor Aiyedatiwa, I'm extremely grateful for your show of support, for your show of love. Deliberately, we have not invited other governors to come because this is an internal arrangement. But Governor Lucky Aiyedatiwa is my brother. We share the same border, and he has chosen, he is the only governor I invited, and he is here today in spite of his busy schedule to join us. I can assure you that the endorsement of today does not stop anybody that is interested in contesting for governorship of Ekiti State under
No!
Dúró lórí ẹgbẹ́ àtọ̀dọ́dọ́ Jésù.
We said no! No vacancy!
N kò jẹ́ gbẹ́kẹ̀lé
No!
lẹ́yìn ọ̀run.
No vacancy!
Ọlá Jésù ó dúró lé, ó dúró lé.
No vacancy!
Kristapata ilẹ̀ mìíràn iyọ̀rìn ni.
2030! No vacancy! 2030! 2030!
Ó dúró lé Kristapata ilẹ̀ mìíràn iyọ̀rìn ni.
No vacancy!
the Constitution of the Federal Republic of Nigeria and that of the party Allows anybody that is qualified to run for governorship of Ekiti State. Whoever is interested should come out. October 27 is the day of the primary as fixed by the APC. Lọ́jọ́ yẹn, bíkún ló lóko ní o, bí tàkúté.
Tóyè bá ń jí bá wáyọ̀ lókè o, ẹ pariwo ìbò. Ìbò rẹ o, ẹ pariwo ìbò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ pariwo ìbò. 2030, ẹ pariwo ìbò.
Òré o, ẹ pariwo.
Ló bá yọ lókè.
Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín for your love, for your understanding. I'm extremely humbled and touched by this show of love. This has never happened in the history of this state. And I plead with you, continue to lift us up in prayers. All those things we are doing correctly that makes you to start trooping here as early as 6 a.m. in the morning. And tell lọ́wọ́ yín o. As your governor, mi ò ní jọra mi lójú lójú yín. I will continue to do those things that makes you happy. Ní ayé nígbà Aṣíwájú Bọ́lá Tinubu, á dáa fún yín o.
Amen.
Á dáa fọ́mọ yín o.
Amen.
Á dáa fún ìpínlẹ̀ Èkìtì o.
Amen.
Níjọba Aṣíwájú yìí, gbogbo alamari tí wàá ṣe o.
Amen.
Aṣíwájú ní kí n sọ fún yín pé kí ẹ lọ fọkàn balẹ̀.
Èmi ló kàn.
He said there's no problem. He asked me to tell you that Nigeria economy has stabilized. And asked him to tell you that he's willing, is more than able, is capable to continue to lead from the front. And he asked me to tell you that everything it requires to ensure that life is made meaningful for you, is made more abundant for you, okay, that he's going to do. I thank you so much. Mo gbàdúrà, as you go back home, God will be with you. And ẹ jọ̀ọ́, we are one in Ekiti. I call for unity. I call for love. I don't want politics to divide us. We are in one party, and the party is APC. Whoever is not with us today can be with us tomorrow. And on that basis, I'm extremely grateful to Senator Olujimi, to Senator Obafemi Adewale SAN, and to the Honorable Omotayo Babatunde for joining this party. And our doors are still open. We are ready to receive as many people as possible. Asiwaju has told us that he has more spaces for everybody. Pé kí ẹ wá join ẹgbẹ́ wa. The APC is calling all of you and he's saying, "Wọlé wọlé wọlé."
Wọlé nísinsìnyí, ẹwà ògo rẹ̀ gbé ọgbẹ́ máa bọ̀. Wọlé nísinsìnyí, ẹwà ògo rẹ̀.
Ó yà sọ fún wọn, bọ́wọ́ bá lówó, àwa máa lówó, ọba kọ́lé, àwa tó bá bímọ, ìyá ìyá kan kò wá lẹ́wọ̀n. Àlejò àlejò àwọn olùsálọ̀ lọ́dí kankan ní lọ́yìn o, àwọn olùsálọ̀.
It represents a fraction of the votes we'll be expecting from Ekiti State. Ditto for my state, Ondo State. For us in Ondo State, Aṣíwájú ti dá tiwa l'Ondo. That is what we say. Aṣíwájú dá tiwa l'Ondo. Don't forget that my election is still fresh in the minds of the people, where we won as a party the entire 18 local government for the first time, and also the highest vote ever casted for any governor in the history of Ondo State, about 366,000 votes. Now, for the presidential election, we are working to double that figure. Apart from the fact that we are going to win across the entire local government, we are working for figure, not just for victory. The victory is sure in God, but what we are working towards is having an overwhelming figure from our various states in Southwest. And that is why I have come to solidarize with one of our own, the governor of Ekiti State. So for Southwest, We are putting our best to ensure that we garner maximum vote for the president.
Are you concerned?
Ayọyọ báyìí o, ẹni bá sọ pé kò dùn, ó gbàdúrà náà o. Gbogbo ọlọ́ọ̀, gbogbo ọlọ́ọ̀, mo fara mọ́ ayọ̀jú rẹ̀ jẹ́ o. Ó dáná ó yà láyé òye báyìí ní. Láyé òye báyìí ní. Arúgbó tí yóò kà ó gbọ́ owó oṣù. Ó yà oyè báyìí tó yọ lókè sá apárí wọn. Ibo. Aṣọ kòkòkò. Aṣọ kòkòkò. Pọ̀ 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 pọ̀. Pọ̀ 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 pọ̀. Ó yẹ àwọn tó bínú wọn lọ ṣe lọ́rùn tí aláwọ̀ fi pa wọ́n. Àwọn tó bínú wọn lọ ṣe lọ́rùn. Síá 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 síá. Àwọn tó bínú wọn lọ ṣe lọ́rùn. Ó yẹ ọdún mẹ́jọ tó máa lò gbogbo ayé ló ti gbọ́. Ó dáná. Ó yẹ 1 2 3 4. Ẹ sọ fún wọn ó dáná mẹ́rin mẹ́rin yàrá wọn. Ó dáná ó yẹ bọ́ọ̀jọ̀ bọ́ọ̀jọ̀ lọ. Bọ́ọ̀jọ̀ bọ́ọ̀jọ̀ lọ. Ìrìwà.
APC Ekiti Ketel. Please listen to this important announcement. Edidiong Christopher, I have all your certificates here. You dropped it somewhere, all your certificates. Up to diploma, everything about 3 certificates. Come with an identification means for me to know that you are Edidiong Christopher.
Your certificates are here, lost but found. While our governors and our dignitaries are taking pictures, photographs, shall we invite the Right Honorable Oladapo Karounwi to move to this side to give his vote of thanks? Okay, he's there already. Yeah.
Your Excellencies, Your Excellencies, the Governor of Ekiti State, Your Excellencies, the Governor of Ondo State, and all other past governor, we thank God that allowed today to be very peaceful and the weather is very clement and very conducive. We thank God that we don't witness the incident of rain. You have given us good weather. All the glory is returned to you. We use this opportunity to thank the governor of Ondo State who have spared his time to come and felicitate with us and be part of this historic story. We thank the governor of Ekiti State, His Excellency Biodun Abayomi Oyebanji, for accepting to lead for another time in office and for accepting to the request of the stakeholders in the Ekiti State. We thank all the former governors, starting from Otunba Niyi Adebayo, His Excellency Segun Oni, His Excellency Ayodele Fayose, and all other former deputy governors and the senators of Federal Republic of Nigeria, particularly the Senate leader Bamidele Opeyemi, and other members of the National Assembly who have come in their large number to come and grace today's occasion. Our gratitude went to and go to the National Secretary of our party, Dr. Basiru, and the ex-officio member, Honorable Bumi Orinowo, on behalf of all the national executive members of our party in Abuja. We thank Mr. Speaker and all other members of the State House of Assembly, and we thank the SSG and all other members of the State Executive Council. We thank the chairman and co-chairman of the BAO Second Time Endorsement Committee and all the committees that participated. And particularly, we thank all the people in the Ekiti State who sponsored themselves to this particular event. God bless you all. Thank you.
Oyè Eli gàgà tìjì gàgà báwò. Ọmọ onílé ọlá. Àdóní oyè ṣọ̀dọ̀ oyè báyìí ní ọmọ ọ̀bálẹ̀ òkè.
Òyìnbó ń jẹ́ gbọ́dọ̀ kan lọ ẹgbẹ́. Bóyá báwo ló ní kí tún máa sọ wípé lórí ó ní ayé ìbáyẹyẹ rẹ. Yẹ̀yẹ́ mi, yẹ̀yẹ́ rẹ̀. Ọ̀sẹ̀ ìbáyẹyẹ rẹ̀. Oyè ló ní. Torí báwo ó ní kí tún máa sọ wípé ó ní Ọlọ́run bó ṣe rí ẹ. Kóòrò tó kìtì ní mi. Báwo bàgbà káyé rí ẹ fún. Kó má sọ kọ́lákọ́rí ti lọ. Ọlọ́run bó ṣe rí ẹ. Oyè bá ń jí kóòrò tó kìtì ní mi. Bàgbà káyé rí ẹ fún. Kó má sọ kọ́lá. Bóyá Mary ọ̀ṣọ́ ọ̀tá ń bẹ nílé olóde. Wọ́n ṣe pàdé lórí. Ẹ ń gbàdúrà kiri ẹ lè jábọ́. Kí wọ́n lè sọ pé àwọn ò sọ. Onígbàdàn kíláàsì ò mọ̀ pé Jésù wá kú. Owó orí ẹ lásán ló fẹ́ gbà. Pópópó láì mọ̀ pé torí ògo ni. Ìyàwó Mary ọ̀ṣọ́ ló ní kí tún máa sọ wípé gbọ́nà àwọn tó ń bínú wọn láìjẹ láìrò sí aláwọ̀ fi pa wọ́n. Sí aláwọ̀ àwọn tó ń bínú ẹ láìrò láìrò. Ìyàwó Mary ọ̀ṣọ́ ló ní kí tún máa sọ wípé wòlíì mi ní pé náà ló jẹun. Ìrọ̀rọ̀ rẹ̀ kí náà lè tó ẹ bọ̀. Ìtìjú bá wọlé ìbàlẹ̀ o. Pẹ̀lú Ọlọ́run rẹ̀ iná kò tó ẹ bọ̀. Wòlíì Èlíjà pé náà lọ.
Pòpòpò lẹ́sẹ̀kẹsẹ̀ iná bá lè ẹ̀. Lórí adẹ̀tí mọ̀ mi mọ́ dúrà. Ee jẹ́ kó gbé mi ọlọ. Bóyá àti mọ̀ náà mọ́ èyí jọ. Ní gbogbo ìgbà tó kò bá dé. Àti mọ̀ mi mọ́ àdúrà. Ee jẹ́ kó gbé mi.
Bóyá ẹ sọ fún wọn Ọlọ́run bàbá lọ́la.
Apart from the fact that we are going to win across the entire local government, we are working for figure, not just for victory. The victory is sure in God, but what we are working towards is having an overwhelming figure from our various states in Southwest. And that is why I have come to solidarize with one of our own, the governor of Ekiti State. So for Southwest, we are putting our best to ensure that we garner maximum vote for the president.
Are you concerned? Are you concerned about the emergence of the ADC and what this will mean for 2027 presidential election?
You see, there's constitutionally, there is freedom of association. It is the right of anyone and everyone to form a group, an association. ADC has been a party that has been existing before, but they have not made any impact in terms of the political arrangement of this country. So for some people to come together to join forces with them, that is not a threat in any way to our party, APC. We have a candidate in our party, the president, who we have endorsed as a people, the party now, the entire 23 governors of the various states, the National Assembly, and other party leaders, well-known party leaders who has influence in their various domains and community, traditional rulers, institutions, and all of that, supporting our party based not just because of his person, even though his person, he has made a name for himself when he was the governor of Lagos State, but for the things he has been able to do, impactful governor that we have seen in the last 2.5 years, so to speak, has distinct our candidate, our leader, our president, as a man to beat. So coming together under ADC is no threat at all. After all, we defeated PDP when they were still very strong as PDP. So now, who are in APC? Some fraction of PDP, even though a lot of them has also come into APC. A lot of people has left ADC to come to APC. So everybody is talking about APC, not even ADC. They are only trying to come together to see what they can do, and we have not seen it. We've not seen it, and we are not going to see it because APC is getting stronger and stronger by the day. And we are still expecting some other governors that are coming to join us. So ADC is not a threat to our party.
Welcome back from the live telecast. We'll now continue with our regular programs. Stay tuned.
Last year, you didn't just attend. You powered one of Africa's most impactful finance and tech gatherings. In 2025, we raised the bar. Account Tech Summit returns bigger, smarter, louder, with the boldest minds driving the future of finance and technology across the continent. Date: 27th and 28th August 2025. Venue: The Hall, Victoria Island, Lagos. Whether you're a CEO leading change, a fintech startup rewriting the rules, or an accounting and finance student ready to break into the scene, This is your moment. Join us at the summit. This is your moment. This is your room. Where decisions are made and partnerships are born. This is more than a summit. It's the future of finance. Be there.